QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana ń bí. Ibẹ̀ náà làwà tí a tún ti ń kí n pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa. Ǹjẹ́ ká máa kí n pé ṣàlàáfíà lẹ́wà òde òdùn bí? Ẹ kú bí ojú ọjọ́ bá ṣe rí ní apá ọ̀dọ̀ yín. Ẹ rí ọ̀rọ̀ tá a gbé dé lásìkò yìí, iṣẹ́ tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, iṣẹ́ tẹ́ ẹ rán wa, òun náà là ń jẹ́ o. Ọ̀nà tẹ́ ẹ ní ká tọ̀, òun náà là ń tọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbọ́ ń pa ẹ̀. Àwọn tí ò bá dẹ̀ gbọ́ ń pa ẹ̀ náà, torí tiwọn la ṣe gbé ọ̀rọ̀ tí à ń sọ yìí la ṣe gbé dé. Láàrin ìjọba ìpínlẹ̀ Èkó àti arákùnrin kan pẹ̀lú ìyá ẹ̀ pẹ̀lú àwọn kan tó jẹ́ olùdíje nípínlẹ̀ Èkó bákan náà, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tá a lè sọ pé ó gba omi lójú ẹni, tàbí tá a lè sọ pé ìṣẹ̀lẹ̀ tí ó bani lọ́kàn jẹ́ gidi gan gbáà ni. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ètò yín, ètò wa tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ, bí a bá ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwa ṣe máa ṣàlàyé ẹ̀ fún yín láì ní fìsíbì kan jóbi kan lọ. Ẹ̀yin tẹ́ wájú lólùfẹ́ wa, tẹ́ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin lẹ máa wá bá wa fi sí under comment nǹkan tẹ́ bá rí sí ọ̀rọ̀ tá a gbé wá. Ṣùgbọ́n ká ẹ má gbàgbé láti jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò yìí, ẹ tún máa bá wa share ẹ̀ fún àwọn èèyàn míì, fáǹfààní gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti gbọ́ tẹ́lẹ̀. Ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo wa o. Wọ́n ní tó bá ṣẹlẹ̀ sí ẹnìkan lénìí, òun la lè pè ní àgbà tó jìn sí kòtò. Tá a dẹ̀ mọ̀ pé tí àgbà kan bá jìn sí kòtò, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ó máa ń kọ́ ará yòókù lọ́gbọ́n ni. Wọ́n fi máa ní àgbà tó jìn sí kòtò ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ láàrin gọ́fúnà Babájídé Sanwó-Olú, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀, torí pé àwọn ni gómìnà ìpínlẹ̀ Èkó. Àárín wọn àti àwọn aráàlú kan lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Ìgbà tí n bá ṣàlàyé tọ̀dọ̀ mi tán, tí mo tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ibo lọ̀rọ̀ ti da Fúnkẹ́ Akíndélé àti Sanwó-Olú papọ̀? Kí ló fà á tá a fi sọ pé Fúnkẹ́ Akíndélé o, ó fi òkò ọ̀rọ̀ gbiná wojú Sanwó-Olú? Ìtòfà náà òun náà lè fẹ́ gbọ́ yìí. Bí ọ̀rọ̀ náà ṣe wá lọ́wọ́ òkè, akànṣàdédé rí tí wọ́n kọ sókè, wọ́n ní Fúnkẹ́ Akíndélé àti Jandor, wọ́n ní wọ́n ṣèrànlọ́wọ́ owó sí àwọn tí ìjọba Èkó tí wọ́n lu mọ́tò wọn jà, tí wọ́n lu mọ́tò wọn tà ní gbàǹjo. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ẹ̀ ń rò pé ìjọba ìpínlẹ̀ Èkó á ṣe lè lu mọ́tò tà ní gbàǹjo, ìgbà tí ó ṣe pé ibi ń pa wọ́n, tán bá ta mọ́tò náà kí wọ́n fẹ́ fowó ẹ̀ ṣe. Ṣùgbọ́n kó tó di pé àwọn èèyàn fojú mọ̀, kán tó bojú lọ, kán tó bojú rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí pé lóòótọ́ ìjọba ìpínlẹ̀ Èkó gbé àwọn ìgbésẹ̀ kan láti lu àwọn mọ́tò kan tà ní gbàǹjo. Ẹ wá máa gbọ́ o. Ìròyìn ọ̀hún wá ṣàlàyé, ó ní àlejò tí wọn ò retí òun làlejò ọ̀hún, ó sì yà wọ́n lẹ́nu Nígbà tí wọ́n rí wọn, ó yà wọ́n lẹ́nu gidi gan. Ṣùgbọ́n títí di àsìkò yìí làwọn èèyàn sì ń gbóríyìn tí wọ́n ń kan sára fún àbẹ̀wò tí igbákejì olùdíje fún ipò gómìnà Èkó lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn abilékọ Fúnkẹ́ Akíndélé táwọn èèyàn mọ̀ sí Jennifer, àtòun àti ọ̀gá rẹ̀ Dókítà Ọlájídé Adédìran tí ìnagijẹ tiẹ̀ tó ń jẹ́ Jandor. Wọ́n ní àbẹ̀wò tí wọ́n ṣe sọ́dọ̀ ọ̀kan lára àwọn tíjọba Èkó lu mọ́tò wọn tà ní gbàǹjo ní ọjọ́bọ̀ Thursday tó kọjá yìí, látàrí pé wọ́n rúfin ìrìnnà nípínlẹ̀ Èkó. Ẹ̀yin yẹn wa, ẹ rí i pé tẹ́ bá wo ìpele alákọ̀ọ́kọ́ yẹn, ibẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n láwọn awakọ̀ kan wà, wọ́n rúfin ìrìnnà lójú pópó ní ìpínlẹ̀ Èkó. Ìrúfin tí wọ́n wá rúfin yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n ti fún wọn lẹ́wọ̀n, wọ́n lọ sí ẹ̀wọ̀n oṣù 6 tí wọ́n lóṣù 3. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n padà dé, wọ́n wá ní wọ́n tún lu mọ́tò wọn tà, ọkọ̀ tó fi ń ṣiṣẹ́ wọ́n tún lù ta ní gbàǹjo. Ẹ máa gbọ́ bí tí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́ bí tó wà o, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí. Ẹ máa gbọ́ bí tí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́ bí tó wà, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí. Ohun tó mú kí ọ̀rọ̀ awakọ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Osinachi Ndukwe, àti ìyá rẹ̀ tó ń jẹ́ Dúkè, wọ́n lóhun tó jẹ́ kí ọ̀rọ̀ wọn ṣe ní láàánú ni wípé wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n oṣù 3 fún ọkùnrin náà nígbà tí wọ́n kọ́kọ́ mú nígbà yẹn. Wọ́n ló sì ti parí ẹ̀wọ̀n náà ní ọ̀sẹ̀ tó kọjá. Ọgbà ẹ̀wọ̀n yìí ló lóun wà tí ọmọ rẹ̀ kan fi kú lójijì nígbà tí wọn ò rí owó tọ́jú ọmọ náà lọ́sípítù. Inú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n sọ pé ọkùnrin dírẹ́fà tá à ń sọ yìí wà tí ọmọ rẹ̀ fi kú lójijì látàrí pé wọn ò rówó tọ́jú rẹ̀ ní hospital. Kò dẹ̀ sídìí abátòfà náà ju pé wọ́n nítorí pé bàbá rẹ̀ wà lẹ́wọ̀n, wọ́n sì ti gbẹ́sẹ̀ lé mọ́tò tó fi ń gbọ́ bùkátà, tíjọba Èkó sì tún lu ọkọ̀ náà tà ní gbàǹjo. Ibi tá à ń lọ nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ máa dé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, torí pé tá a bá sọ̀rọ̀ tó bá kọjú sẹ́nìkan, á kọ̀yìn sẹ́lómi. Ló jẹ́ sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa, àbẹ́yìn tẹ́ ẹ ń wò wá, ẹ̀yin lẹ́ẹ̀ bá wa fi sí under comment nǹkan tẹ́ ẹ bá rí sí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọkùnrin yìí, wọ́n ní wọ́n rán lẹ́wọ̀n, ó ti lọ, ó rúfin ojú pópó, wọ́n dẹ̀ ṣèdájọ́ fún un. Òkè ìyẹn dúró bẹ́ẹ̀. Wọ́n ti gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀, ó wà ní kọ́sítọ́dì wọn níbi tí wọ́n gbé sí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí náà tó wá ní wọ́n ti lu mọ́tò náà tà ní gbàǹjo. Ẹ wá máa gbọ́ o. Wọ́n wá sọ pé nínú fídíò kan tó gbé sí ojú òpó Instagram ẹ̀, ìyẹn wọ́n ń rí fa ọ̀rọ̀ yìí sí Fúnkẹ́ Akíndélé. Wọ́n ní ibẹ̀ láti rí Jandor àti Fúnkẹ́ Akíndélé bí wọ́n ṣe jókòó ti Osinachi àti màmá rẹ̀ náà. Wọ́n gbà wọ́n mọ́ra, wọ́n sì ń bá wọn kẹ́dùn. Níṣe ni màmá náà bú sẹ́kún bí Fúnkẹ́ Akíndélé bó ṣe ń ṣìpẹ̀ fún un. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ní kí Osinachi gangan, ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, tí wọ́n ní kó ṣàlàyé kí ló ṣẹlẹ̀ gan, báwo lẹ ṣe rìn, kí ló fa ìgbésẹ̀ yìí báyìí, kí ló dé tí gbogbo ẹ̀ fi le koko. Osinachi wá ṣàlàyé pé lóòótọ́ ó ní lòun kúkú gbà pé òun jẹ̀bi wíwakọ̀ tako òfin ìrìnnà lọ́jọ́ tí wọ́n mú òun. Bí wọ́n sì ṣe wọ́ òun dé kóòtù tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun, lòun ti ń bẹ̀bẹ̀ pé kí wọ́n dákun, kí wọ́n foríjìn òun o, torí òun gbà pé òun jẹ̀bi. Ó ní ṣùgbọ́n bóun ṣe ṣàlàyé fún wọn pé òun gbà pé òun jẹ̀bi tó pé kán foríjìn òun, ó ní nǹkan tí wọ́n sọ ni pé kò sí ọ̀rọ̀ àforíjì kankan níbẹ̀ o, ni wọ́n bá dájọ́ ẹ̀wọ̀n oṣù 3 fóun.
Òun sì gbà láti ṣe ẹ̀wọ̀n náà. Ẹ máa di ọ̀rọ̀ yìí o. Ó lóun gbà láti ṣe ẹ̀wọ̀n eléyìí tí wọ́n sọ pé àwọn máa fún òun. Ó ní ẹ̀wọ̀n tí wọ́n dá fóun tóun dẹ̀ ti lọ, ẹ̀wọ̀n òun náà lòun wà o, tí wọ́n fi sọ fóun pé ara ọmọ òun ò yá, ó dẹ̀ pọ̀ gidigidi gan-an. Arákùnrin Osinachi yìí, ó ní ìbànújẹ́ ó dorí òun kodò, ṣùgbọ́n kò sọgbọ́n tóun lè dá sí i. Kò pẹ́ lẹ́yìn èyí ni wọ́n bá tó pe òun pé ọmọ náà ti kú o. Òun sunkún títí bó tilẹ̀ jẹ́ pé ẹ̀pà ò bóró mọ́. Ó ní ṣùgbọ́n ṣá o, ọ̀sẹ̀ tó kọjá yìí lòun ti ẹ̀wọ̀n tí wọ́n dájọ́ rẹ̀ fóun nígbà náà lọ́hùn, lòun tẹ̀wọ̀n náà dé, táwọn sì ń ronú bí àwọn ṣe máa rí mọ́tò náà gbà padà, torí nǹkan ṣoṣo táwọn fi ń gbọ́ bùkátà nìyẹn. Àti pé àwìn làwọn gba mọ́tò náà, kódà àwọn ń sanwó náà díẹ̀díẹ̀ ni, àwọn ò sì tí ì san gbèsè orí rẹ̀ gan tán dé ìdajì tí wàhálà yìí fi ṣẹlẹ̀. Èyí ló fà á o tí inú àwọn fi bàjẹ́ tó bẹ́ẹ̀ nígbà tí ìjọba tó pàpà lu ọkọ̀ náà tà ní gbàǹjo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí àwòrán ní àsìkò ìgbà tí wọ́n lu mọ́tò ìta ní gbàǹjo, ọkùnrin ìfẹ́ rí ọ̀rọ̀ náà bígbà tó jẹ́ pé òpin ayé ti dé o, torí pé ó ti gbà pé kò sí ìrètí fún òun mọ́. Ó dẹ̀ ti rí dájú pé kò sí ọ̀nà tóun fẹ́ tọ̀ mọ́. Ó dẹ̀ ti rí pé gbogbo nǹkan pátápátá tí wọ́n là á lẹ̀ fún òun láti ṣe, láti rìn, ọ̀nà ti dí, gbogbo ẹ̀ ti forí ṣánpọ́n. Ẹ wá máa gbọ́ nínú ọ̀rọ̀ ilé tí Fúnkẹ́ Akíndélé gbé sójú òpó Instagram ẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ó ní lásìkò tí ọkùnrin yìí wà lẹ́wọ̀n ní ọmọ rẹ̀ tó jẹ́ ọmọbìnrin ọmọ ọdún 3 ó fò sánlẹ̀ tó sì kú nígbà tí kò sí owó tí wọ́n máa fi tọ́jú rẹ̀. Lẹ́yìn tí ó wá parí ẹ̀wọ̀n rẹ̀ tán, wọ́n lu bọ́ọ̀sì wọn tà ní gbàǹjo, àgbójúlé kan ṣoṣo tí wọ́n fi ń wá jíjẹ mímu. Ẹ máa gbọ́ ìdí tí Fúnkẹ́ Akíndélé ṣe sọ̀rọ̀ yìí, kẹ́ẹ̀dẹ̀ máa gbọ́ nǹkan tí Fúnkẹ́ Akíndélé fẹ́ fàyọ. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú alátakò wọ́n ní ló fà á tí Fúnkẹ́ Akíndélé fi sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ míì wà náà tó jẹ́ pé tẹ́lómi bá tó fojú wò ó, àwọn náà tó lè rí i pé lábẹ́ bí ti wulẹ̀ kó mọ́, ǹjọ́ yẹ kíjọba ìpínlẹ̀ Èkó ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti rán lẹ́wọ̀n tán tó lu mọ́tò tà ní gbàǹjo. Ẹ máa gbọ́, Fúnkẹ́ Akíndélé wá ṣàlàyé o. Ó ní ọ̀pọ̀ ìgbà la máa ń ṣe kàyéfì pé kí ló fà á tí ètò ààbò fi mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ yìí, ṣùgbọ́n lára ohun tó fà á òun náà là ń rí yìí o. Báwo ni wọ́n ṣe máa retí kí ọkùnrin yìí gbọ́ bùkátà ìdílé rẹ̀? A ò sọ wípé ìwà tó wù tí wọ́n fi gba mọ́tò nídìí ẹ̀ àsọpọ̀ dáa o. A ò sì fún àwọn èèyàn ní ìwúrí láti lòdì sófin ìrìnnà nípínlẹ̀ Èkó, ṣùgbọ́n ìwà ìkà àti àìláàánú, ìwà àìfi ọ̀rọ̀ rora ẹni wò ló jẹ́ láti dínà oúnjẹ mọ́ ọmọlàkejì látàrí kó lè jìyà ẹ̀ṣẹ̀ tó dá. Irú ìjọba wo ló máa gba oúnjẹ òòjọ́ lọ́wọ́ àwọn èèyàn rẹ̀ tó máa pọ́n wọn lójú báyìí? Nígbà tí Fúnkẹ́ Akíndélé máa sọ̀rọ̀ sọ́wọ́ ọ̀sàlẹ̀, ó ní ṣùgbọ́n ṣá o, àwọn lè ṣe dáadáa jù báyìí lọ, ó kù sọ́wọ́ wa. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ni wọ́n wá kọ sójú òpó ayélujára Fúnkẹ́ pé n tó ṣe dáa o, ọ̀rọ̀ tó sọ dáa o, kódà wọ́n gbóṣùbà irú ìgbésẹ̀ eléyìí tó gbé tí wọ́n sì ṣe kóríyá, tí wọ́n ṣàánú àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni wọ́n bẹnu àtẹ́ lu bíjọba ṣe tún ta bọ́ọ̀sì kórópè ọkùnrin náà lẹ́yìn tí wọ́n ti rán lẹ́wọ̀n. Wọ́n ní wà àìláàánú ló jẹ́, kò sì yẹ kíjọba tó nífẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀ kó dájú tó bẹ́ẹ̀. Tó ẹ̀yìn yẹn wà, ìyẹn ló dàbí àkòrí ńlá wípé tí a bá rò pé ètò ọ̀rọ̀ ààbò ó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa, Wọ́n ní báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀ o, nítorí pé irú ọkùnrin yìí tí kò bá tètè rí èèyàn ṣàánú ẹ̀, ó ṣeé ṣe kó di jàǹdùkú, ó ṣeé ṣe kó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́. Igun méjì òun lójú táwọn èèyàn fi wo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Igun alákọ̀ọ́kọ́, àwọn sọ pé ìjìyà ẹ̀ṣẹ̀ náà ló jẹ́ ìgbà tí wọ́n rán lẹ́wọ̀n, ìjọba dẹ̀ tó gba mọ́tò lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ tó tà ní gbàǹjo. Bẹ́ẹ̀ làwọn igun kejì náà wá ṣàlàyé pé ọkùnrin tí wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti rán lẹ́wọ̀n yìí, ó jẹ́ ẹni tó jẹ́ pé mọ́tò yìí náà ló fi ń gbọ́ bùkátà. Ìjọba tó gba mọ́tò lọ́wọ́ wọn, olówó làwọn, àwọn ń rówó ná, wọ́n ń rówó lò, kò sí nǹkan tí wọ́n fẹ́ ná tí irúfẹ́ tí wọn ò ní ní. Ìjọ wa tó bójúmu kó wá jẹ́ pé ẹni tó jẹ́ pé mọ́tò ẹyọ kan tó wà lọ́wọ́ ẹ̀, òun náà ló fi ń gbọ́ bùkátà. Mọ́tò yẹn náà wọ́n dẹ̀ tó lù tà ní gbàǹjo, wọ́n dẹ̀ tó kówó ẹ̀ fún ìjọba ló tó kó sápò. Lọ́ fi sọ pé insecurity tá a bá sọ pé ó ń pọ̀, ẹni tí ò bá róúnjẹ jẹ tàbí ẹni tí ìjọba bá ti dájú ẹ̀, tí ò bá jẹ́ kó bá rí ẹlòmíì tó ràn lọ́wọ́, báwo ni irúfẹ́ onítọ̀hún, báwo ni kò ṣe ní lọ dára mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́, báwo ni kò ṣe ní lọ dára mọ́ ìwàkiwà? Ẹ̀yin ìjọba wa, akẹ́kẹ́kẹ́, asọsọsọ, awíwíwí, ṣùgbọ́n a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ní gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ kò tiẹ̀ kí ń wọ̀ wọ́n létí. Àsìkò táwọn aráàlú lè rí wọn mú, tàbí kí n sọ pé àsìkò ìgbà tó jẹ́ pé ọwọ́ aráàlú lè tẹ̀ wọ́n, òun náà lásìkò tẹ̀yìn aráàlú wà yìí, òun lásìkò campaign. Gbogbo ẹ̀yin èèyàn ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ìjọba ò láàánú yín o. Àsìkò campaign nìkan lè máa rí wọn tó jẹ́ pé wọ́n lè jókòó pẹ̀lú yín kán máa bá yín jẹ bọ̀ọ̀lì. Àsìkò campaign nìkan ló jẹ́ pé ẹ lè rí wọn kán jókòó pẹ̀lú yín níwájú ìta, kán máa bá yín mu mínírààsì papọ̀. Ìgbà yẹn náà máa sọ pé àwọn ríra àwọn gẹ́gẹ́ bíi pé àtàwọn àti tálíkà ò yàtọ̀. Àsìkò campaign nìkan ni wọ́n ń sọ bẹ́ẹ̀ o. Àsìkò campaign lè máa rí ẹlòmíì tó jẹ́ pé tó bá rí ọmọ ẹlẹ́pà tó ń kiri ẹ̀pà lọ. Àsìkò campaign lè máa rí tí ẹni tó ń díje du ipò gómìnà tí yóò gba ẹ̀pà lórí ẹ̀ tóun náà máa gbé sórí ẹ̀ látàrí kẹ́ ẹ lè rò pé wọ́n nífẹ̀ẹ́ yín. Ìjọba ò nífẹ̀ẹ́ yín o, tara wọn nìkan ni wọ́n mọ̀. Nítorí ìdí eléyìí, àsìkò tí oníkálukú náà lè lò láti fi jẹ́ kí ìjọba ó mọ̀ pé aráàlú lágbára ju ìjọba lọ, òun làsìkò campaign o. Ẹ má gọra yín o, ẹ má sùn o. Tẹ bá ń gbọ́ pé kẹ́ ẹ má sùn, ọ̀rọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ òun nìyẹn o. Bákan náà, ọ̀rọ̀ mi wà lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí a ti rí gba àwọn ìròyìn kan pé ọ̀kan lára àwọn Ọ̀yọ́mèsì Alápinni wọn ló kú o. Ẹ̀kọ́ tí ìròyìn ọ̀hún tóun ti ẹ̀kọ́ wa, ẹ̀kọ́ tiẹ̀ pọ̀ díẹ̀. Ètò wà nínú ọ̀rọ̀ náà tàbí nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ rí kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, òun ni pé ẹ rí pé ipò ta ni yóò jẹ́ Aláàfin, ta ni yóò jẹ́ Aláàfin, ìyẹn sì wà lọ́yọ̀ọ́ tó jẹ́ pé wọ́n ti ìyẹnjú ẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àṣé lóòótọ́ ni pé gbogbo nǹkan tá a bá ní, gbogbo ẹ̀ àfọwọ́bà fi ilẹ̀ ni. Ẹ̀yin ẹ wo dídí Queen of England, ìyá Àṣàlí, àwọn náà kú. Ìyẹn ló túmọ̀ sí pé kò sẹ́nikẹ́ni tí ò ní kú, kò lè sẹ́ni tí ò ní lọ. Tó ní ìròyìn wá sọ lọ́wọ́ ìsàlẹ̀, ó ní gbogbo nǹkan ìròyìn ọ̀hún bó ṣe kọ́ bó ṣe gbé, ó ní gbogbo nǹkan, ó ní bó ṣe ń lọ bí wọ́n ṣe ṣètò rẹ̀ o. Wọ́n ní aago 4 ọ̀sán ní ọjọ́ Àìkú nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n sìnkú ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì ní ilẹ̀ Ọ̀yọ́ tí ẹni tó ń jẹ́ Alápinni Abdulrasheed Shehu tó kú. Ó ti tó ọjọ́ 3 tí òjòjò tó ti ń ṣògùn bàbá náà tí ara rẹ̀ kò le, bó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ irú àìsàn tó ń ṣe bàbá yìí. Àárẹ̀ ara tó mú bàbá ọ̀hún ni kò jẹ́ kó bá àwọn Ọ̀yọ́mèsì ẹgbẹ́ rẹ̀ péjú lásìkò tí wọ́n ń ṣàyẹ̀wò fún àwọn tí yóò dupò Aláàfin.
Ọ̀kan nínú àwọn ọmọ Alápinni tó kù yìí, Bádírá, ló fẹ́ Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ yìí, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí. Kókó nǹkan tí ìròyìn náà fàyọ ni pé àwáyé ikú kò sí, gbogbo wa náà ni a lọ sọ̀rọ̀ alákejì. Now, ẹ wá gbọ́ ìgbésẹ̀ kan tó wáyé lénìí lára àwọn nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ àwọn ìjọba nínú. Nígbà tí ọ̀rọ̀ àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe mọ̀ pé ẹni tí ilẹ̀kùn bá mú lọ́wọ́, dandan ni kó máa jáporó. Ṣé lóòótọ́ ni Adémọ́lá Adélékè gbà pé àlékún ìbò wá nínú èsì ìbò tí wọ́n dì fún nípínlẹ̀ Ọ̀ṣun? Ẹ máa gbọ́, wọ́n ní onírúurú awuyewuye ló ń jẹ jáde lẹ́yìn ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú PDP ti jáwé olúborí. Lára ohun tó wáyé lẹ́yìn ìdìbò náà ni pé gómìnà tó wà lórí ipò, Gbóyèga Oyètọ́lá, tó tún jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ó kòrò ojú sí èsì ìbò náà. Lẹ́yìn náà ni ẹgbẹ́ òṣèlú APC àti gómìnà Oyètọ́lá wọ́ Sẹ́nitọ́ Adeleke àti ẹgbẹ́ òṣèlú PDP lọ síwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò lórí ẹ̀sùn èsì ìdìbò náà. Ǹjẹ́ lóòótọ́ ni Adébọ́lá Adélékè gbà pé ìbò wáyé ju bó ṣe yẹ lọ ní àgọ́ ìdìbò 750 bí? Lára àwọn ẹ̀sùn tí gómìnà Oyètọ́lá fi kàn án ni pé ìbò dídì wáyé ní àwọn ibùdó ìdìbò bíi 750 ju iye ìdìbò tó yẹ kó wáyé níbẹ̀ lọ. Ẹ̀wẹ̀, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ìròyìn tó gba òde pé gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà, Sẹ́nitọ́ Adeleke náà, wọ́n ló fọwọ́ sí pé àlékún ìbò, wọ́n ló fọwọ́ sí pé ó wáyé ní àwọn ibùdó náà. Èyí ló wá fà á tí àwọn BBC Yorùbá tí wọ́n ṣe kàn sí gómìnà tuntun náà láti gbọ́ tẹnu rẹ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an. Ṣùgbọ́n nígbà tí gómìnà tuntun ọ̀hún tí wọ́n ṣe ìdìbò yẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, nígbà tó fẹ́ sọ̀rọ̀ lórí ìròyìn pé àwọn àlékún ìdìbò wáyé ní àwọn ibùdó ìdìbò kan ju bó ṣe yẹ lọ, Adeleke ní dípò ibùdó 750 tí ẹgbẹ́ òṣèlú APC àti gómìnà Gbóyèga Oyètọ́lá ń gbé kiri pé àwọn èsì ìbò tó wáyé níbẹ̀ pọ̀ ju iye tó yẹ kó jẹ́ lọ, ó ní ibùdó mẹ́fà ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti wáyé. Àwọn APC sọ pé ibùdó bíi 750 ló ti wáyé, ṣùgbọ́n Adeleke ní ibùdó mẹ́fà ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Àgọ́ ìbò mẹ́fà ní àlékún ìbò ló ti wáyé, kì í ṣe 750. Adémọ́lá Adeleke ló pàpà sọ bẹ́ẹ̀. Now, ẹni tó wá jẹ́ agbẹnusọ Adeleke, Ọláwálé Rasheed, tó bá BBC Yorùbá sọ̀rọ̀, òun ló wá ṣàlàyé ìròyìn náà ló mú kí àwọn gbé àtẹ̀jáde kan síta lọ́jọ́ Àìkú, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní àtẹ̀jáde náà ló wà láti fìdí rẹ̀ múlẹ̀ pé irọ́ pátápátá gbà ní ìròyìn náà o. Rasheed ní lóòótọ́ ni àwọn ṣe àyẹ̀wò àwọn èsì ìdìbò tí àwọn èèyàn dì lẹ́yìn tí gómìnà Oyètọ́lá àti ẹgbẹ́ APC gbé wọn lọ sí ilé ẹjọ́. Ó ní ohun tí àwọn sì ṣe àwárí rẹ̀ ni pé dípò ibùdó ìdìbò 750 tí àwọn APC ní kùdìẹ̀kudiẹ ti wáyé, ibùdó ìdìbò mẹ́fà ní àwọn àlékún náà ti wáyé o. Ó fi kún pé àwọn ẹ̀rí wà tó lè fìdí rẹ̀ múlẹ̀ pé irọ́ pátápátá òun ní gbogbo nǹkan tí Oyètọ́lá ń sọ, tí ó sì hàn nílé ẹjọ́ pé Sẹ́nẹ́tọ̀ Adeleke fi ìdí Oyètọ́lá janlẹ̀ níbi ètò ìdìbò náà. Àlékún ìbò ní àgọ́ mẹ́fà kò tó 2,000, kò sì lè ṣe àkóbá fún èsì ìdìbò Adeleke. Rashidi sọ pé àwọn ìwé ẹ̀rí àkọsílẹ̀ èsì ìbò tó wà ńlẹ̀ tí àwọn APC kó síwájú ilé ẹjọ́, ó ní èyí Tó lòdì sí ohun tó wà nínú ẹ̀rọ BVAS àti fọ́ọ̀mù EC8A tó jẹ́ ojúlówó àwọn ẹ̀rọ tí wọ́n lò lásìkò ìdìbò. Ó wá tẹ̀síwájú pé àwọn gbà wípé lóòótọ́ ni àwọn èsì ìbò kan ló pọ̀ ju iye ènìyàn tó yẹ kó lẹ́tọ̀ọ́ láti dìbò ní àwọn ibùdó ìdìbò mẹ́fà ọ̀hún, àmọ́ ó ní kì í ṣe ibùdó 750 ní irú rẹ̀ ti wáyé gẹ́gẹ́ bí ìròyìn tí Oyètọ́lá àti APC ń gbé kiri. Ó fìdí rẹ̀ múlẹ̀ o pé àṣìṣe ẹ̀rọ BVAS ló fa ìṣẹ̀lẹ̀ náà àti pé ìbò ibùdó náà kò lè ṣàkóbá fún èsì ìdìbò tí ó gbé Adeleke wọlé. Tó ẹ̀yìn yẹn wà, ǹjẹ́ ẹ rí i pé bá a ṣe gbá ilé tá a gbá ọ̀nà díẹ̀ lára àwọn kókó ọ̀rọ̀ tèmi òun la gbé wá fún yìí o. A jẹ́ pé nígbà tó bá tó di ní ọwọ́ alẹ́, bó bá tó ṣe jẹ́ àti bó bá tó ṣe ń lọ, á tún máa fi tó yín létí. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé ní gbogbo ìgbà là ń tẹnu mọ́, ojoojúmọ́ la ṣe ń sọ̀rọ̀ wípé gbogbo ìrìn àjò tá a bá fẹ́ rìn lásìkò òṣèlú yìí, ẹ̀yin aráàlú, àsìkò ti tó láti jẹ́ kẹ́ jẹ́ kí àwọn ìjọba ó mọ̀ wípé ojú ojú lóníkálùkù fi máa ń ṣọ́ra ẹ̀. Aráàlú ò gọ̀. Lóòótọ́ ni pé ìjọba máa ń rò pé aráàlú gọ̀, ṣùgbọ́n aráàlú ló yẹ kí ìjọba ó mọ̀ pé àwọn ò gọ̀. Ẹ jẹ́ àfarabalẹ̀ nínú gbogbo tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká mọ gbogbo nǹkan tá a bá ń ṣe dájú dájú dájú, ká dẹ̀ mọ̀ dáadáa. Ẹ jẹ́ kí àwọn ìjọba ó mọ̀ pé aráàlú ti gbọ́n. Ó dàbí ọ̀rọ̀ kan tí ẹnìkan sọ fún wa lórí ètò ńjọ́ ní, wọ́n ní lórí ìgbésẹ̀ táwọn ìjọba ń gbé, lórí gbogbo orú ìwà tí àwọn ìjọba ń wù, wọ́n ní bèbí ti ṣẹ́jú. Mo tún wá béèrè lọ wọ́n jọ́ náà lọ́hùn pé kí ló ń jẹ́ bèbí ṣẹ́jú? Wọ́n ní gbogbo aráàlú ti gbọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí ìdílé ìjọba ò nífẹ̀ẹ́ aráàlú o. Lẹ́fí máa ń rí i pé lásìkò ìgbà tí wọ́n bá ti dìbò, tí wọ́n bá ti wọlé, wọ́n máa sọ ìpàkọ́ sí gbogbo aráàlú ni. Ṣùgbọ́n tí aráàlú bá wá jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tí aráàlú bá fẹ́ sọ fún ìjọba pé àwọn ò gọ̀, tí aráàlú bá fẹ́ sọ fún ìjọba wípé gbogbo ìyà tí wọ́n fi ń jẹ àwọn kò ń ṣe pé àwọn ò rí o, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé kò ń ṣe pé àwọn ò mọ̀ o, irúfẹ́ àsìkò bẹ́ẹ̀ ló yẹ kí aráàlú dìde láti jà fún ẹ̀tọ́ wọn. Ṣé ẹ gbàgbé pé ọ̀rọ̀ tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ kàn yìí níjọ́njọ́ ni pé tó bá tó àsìkò, aráàlú ni yóò jà láti gbára ẹ̀ sílẹ̀. Tó bá le títí, aráàlú ni yóò jà láti gbára ẹ̀ lẹ̀. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá sún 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 títí, tó bá ti sún kan ògiri, gbogbo wa la mọ̀ pé ẹni tó sún kan ògiri, dandan ni pé tó bá máa yí ojú padà, apá ẹni tí wọ́n jọ ń fa nǹkan, apá rẹ̀ ò ní ká mọ́ o. Aráàlú, kó tó dípa máa kúrò lórí ètò láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ẹ má gbàgbé o, ẹ jẹ́ kíjọba ó mọ̀ pé tí ẹ bá ń wò tẹ́ ẹ bá sọ̀rọ̀ láti iye ọdún yìí, kò ń ṣe pé ẹ mọ̀ tẹ́ ẹ ń ṣe o. Ẹ jáde, ẹ kọ̀ fún wọn, ẹ bínú tán, ẹ jẹ́ kán mọ̀ wípé ìjọba ń yan aráàlú jẹ. Àsìkò kan tẹ́ ẹ dẹ̀ lè gbá wọn mú, òun náà lásìkò tẹ́ ẹ wáyé o. Àsìkò kan tẹ́ ẹ lè gbá wọn mú, òun lásìkò tẹ́ ẹ wáyé o. Tí gbogbo wọn bá tó ti dìbò tán, bá tó lọ wọlé, ó parí o, ó parí o. A ní rí jù báyìí lọ lórí ètò wa fún ti àsìkò yìí. Quadri Hamzat òun ló kọ mi láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Tó a tún pàdé tó bá di lọ́wọ́ alẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ẹ kú etí gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ.
QHTV, Accra and beyond.